Lágẹ̀lú 96.7 FM. Rédíò tí mo ti ń sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n gbọ́dọ̀ gbé èèyàn ṣépè lórí ẹ̀. Ẹgbẹ̀rún alágbára ò ní lè wẹ ìpè náà. Kódà yóò lọ torí òkè 21, gbogbo tẹ̀dó orí òkè tí ń bẹ ní Nàìjíríà ní Ògùn. Gbogbo ilé babaláwo ni wọ́n mọ̀ ṣe àwẹ̀dànù fún. Aláàfáà wọn ò ké yàsí, wọn ò ké gbogbo ẹ̀ dánwò.
Ó má tún èyí jẹ́ fún wa.
Ẹ̀wí tẹ̀wé ayé bá wí ilẹ̀ gbọ̀ọ̀rùn gbà ní tí a bá sọ ńlágẹ̀lú ó ti dọbẹ̀. Tó o bá fẹ́ ṣoògùn owó, tó o fẹ́ dèèyàn láàrin oṣù kan,
Ó má tún ó láàrin.
wá owó kọ́ ọ lọ pé màláìkà Búùkù họ́ọ̀lù, kọ́ ọ wá polówó ẹ̀ lórí Lágẹ̀lú, kọ́ ọ wá sọ wípé o fẹ́ taṣọ àǹkárá.
Bàbá àgbà yìí jẹ́ fún.
Tó o bá ti là á, òǹtọ̀ ń ò lè là mọ́ tí ó fi kú. Níjọ́ èmi ti ń ṣe patí láyé láti bẹ̀rẹ̀ dópin 25, 35, gbogbo gbá pàtí gbàgbà tí àwo tó lóye ti gbá.
Túndé ọba.
Tá a bá pa gbogbo àǹkárá yẹn pọ̀, kò tó ń tà tà ní tẹ́lẹ̀ yìí o. Ọ̀ ń bi mí léèrè fígọ̀, ọ̀ ń tẹ́tí ilẹ̀ ẹ̀ pọ̀.
Ìgbà yìí dá ó má tún.
Ntẹ́mi sámọ̀ ni pé gbogbo ohun tí wọ́n pè ní jọ́gọ̀ ó kún tán, wọ́n tún lọ rèé kó ẹ́sìrà àga jáde. Àwọn èèyàn ráàyè jókòó. Nígbà wòlíì mi dé, bàbá ṣe bí ọba a ẹ mọ́ láti kírètì ibì kan lẹ́gbẹ̀ẹ́ ibì kan fún wọn ni torí kò sága mọ́. Ó kọjá pé èèyàn fi ń ṣàwàdà. Àwọn àlejò ńlá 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 ńlá.
Mo tún wáyé.
Adé Jesus ńgbà ó dé pẹ̀lú àwọn sàábé rẹ̀. Adé Jesus ó ṣe bẹ́bẹ́ o.
Ó bá ló gbà ara mi.
Kábíyèsí Olódùmarè, ó ṣe bẹ́bẹ́. Adé Jesus, ò ní tẹ́, ò ní tí, ò ní tẹ̀wọ̀rọ̀kọ̀ bí ọ̀pá àlù.
Kólé ayé jọ.
Báyé bá ń jẹ́ ayé, bígbà bá ń jẹ́gbà, ayé ò ní padà lẹ́yìn rẹ̀. Adé Jesus, lẹ́yìn ìgbà tó ná òbítíbitì owó fún mi tán, ó tún gbà ká nọ́mbà mi, ó tún tẹwó fún mi lójú ẹsẹ̀.
Kólé ayé jọ wá.
Owó tí wọ́n bá fúrú mi tójú mi bá pò yìí tí mò ń tún fọwọ́ pa ojú wò, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ìgẹ́ta sì bí mi kì í sọ̀lọ̀ sí o.
Gbogbo ẹni ọlọ́wọ́n bá bá wá ṣègbà fún.
Adé Jesus, mo kí ọ púpọ̀. Ẹ rí ìdí tí mo fi gbé kinní yẹn fáwọn Lágẹ̀lú, tí mo fi kówó fáwọn Lágẹ̀lú pé ẹ gbé ọ̀dọ̀. Ìdí ni wípé Ọlọ́run mọ̀jà rí kò ṣe dáadáa.
Ó má láàrin.
Ẹ̀gbọ́n mi kan, Kàmọ́rù ẹlẹ́ran díndín,
Èyí jẹ́ fún wa.
ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni ọ̀rẹ́ Lukumanu Aminu.
Mákàlá mi Àyìndé.
Lukman Aminu Arọ́balọ́la, ọmọ Aminu lé Olúbàdàn ńbàdàn, tọ́jú àbúrò ìyá mi, ọ̀rẹ́ ní òun àti Kàmọ́rù ẹlẹ́ran díndín. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ra aṣọ ilé Adésùn ni wọ́n ti ra aṣọ? Kàmọ́rù ẹlẹ́ran díndín ni wọ́n bò ń bẹ́ẹ̀ tiẹ̀, òun lòun ọ̀ jẹ́ wóhun 1 million tọ́yà àbúrò òun gbélé, òun lòun ọ̀ jẹ́. Mo fún Bùràlùkù lásọ, wọ́n tún gbẹ̀yìn, wọ́n tún lọ rèé raṣọ.
Mo wá ṣàdúrà yìí, mo ṣàmì, mo mú bájú.
Wọ́n tún padà lọ rèé raṣọ.
Ká ṣiṣẹ́ kọ́ má padà bá tọrọ jẹ́ o. Ìgbà tó ń dùn tó ń tọ́ fún gbogbo wa báyìí.
Èyí tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ẹ̀ mọ̀.
Lálẹ́ Elédùmarè lọ́lọ́.
Kábíyèsí Olódùmarè, àwọn méjì raṣọ. Nígbà ó kù fẹ́ẹ́rẹ́fẹ́, ó kùjọ́ kẹta tá a ṣe patí. Jọ Wednesday tó kọjá, ó ní Bùrákàmọ́ ẹlẹ́ran dédé jáde láyé.
Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ló.
Láàárọ̀ yìí ni wọ́n ó ṣe
Káríre gbà káríre mú wálé.
fìdáhù rẹ̀. Bí n bá ti kú òun bí ìtàn ibẹ̀ ni mò ń lọ. Kàmọ́rù ẹlẹ́ran dédé ọ̀fẹ́ mi dójú ikú ni. Máa gbọ́rùn sọ̀hún, máa gbọ́rùn ṣògo lálákejì. Àgbọ́sọgbánù níkú Kàmọ́rù ẹlẹ́ran dédé nínú àwọn sàmọ̀rí Ìbàdàn lọ́wà. Ó dùn mí bí ẹni fi ìgbọ́ gún ògiri ni.
Ìláyé Ọlọ́run bá má ṣe bàgbà.
Mo bara jẹ́, àwọn èèyàn ní ẹ gbé kúrò lára mi. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Nígbà tí mo kọ́kọ́ fẹ́ ṣe Ẹ̀yìn prógráàmù yìí, mo ní mi ò fẹ́ tàjà sọ 500 lọ.
Ọlọ́run.
Mo ní 500 péré ni mo fẹ́ tà. Mo sì fẹ́ spoil àwọn 500 yẹn kí wọ́n jẹun bí ẹ̀mẹ́ta, wọ́n mú nǹkan, wọ́n ṣe gbogbo ẹ̀.
Kájọ máa gbá.
Mo wá gbé àsè fún aláṣẹ mẹ́ta.
Kájọ rówó ṣe kúrú.
Alájà ọlá mọ́mì, mo gbàṣẹ fún. Fọláṣadé, ògbóǹtarìgì nínú aláṣẹ nìbàdàn, mo gbé àṣẹ fún.
Má padà já tọrọ jẹ́.
Àlàkẹ́ ẹ current ẹ ref of the moment, ẹni tí ó current lọ́wọ́ jù nínú àwọn aláṣẹ Ìbàdàn, ìyá gbogbo wọn ní Alájà Ọlá mọ́mì.
Àdúrà fún wa.
Mo gbé àṣẹ, mo pín fáwọn mẹ́ta pé ẹ̀ ń gbọ́dọ̀ rí disappointment o. Lẹ́yìn yẹn, back to back, ó pa màálù, ó ṣe àṣẹ tiẹ̀.
Ṣílẹ̀ fẹ́ tiẹ̀ fẹ́.
Lẹ́yìn yẹn, ẹ Jésù lọ́ba, wòlíì Jésù lọ́ba pa màálù, ó ṣe àṣẹ tiẹ̀. Màálù di márùn-ún. Màálù kan sì wà tó ń wò yóríyórí ní kíní bí súyà bá sùn láàfin ṣe ni bí kátiẹ̀ yìí koto kẹ́nìkan jẹ́ dànù ni. Mo sì mọ̀ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀nìkan bá jẹ́ ní ìsìnkú ní pa jẹ́ o, yọ́ lọ tà ní o. Màálù yẹn less than 600,000, màálù tó kù ńlẹ̀ tá a pa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ṣùrùbòmí. Máa lọ Skoda.
Ọ̀tà lẹ́nu Ọlọ́run.
Àlùbáríkà ń bẹ lára ọmọ ìtọ́ kọjá bẹ́ẹ̀.
Sọpọ́ lọ́hùn jẹ́ àbímọ tí ó dàbí máa.
Ah.
Ó ṣe.
Súlẹ̀ Àlàó Màláíkà abájọ gbogbo ìgbà ní máa lọ mọ́kà tí máa lọ múra.
Lọ́wọ́ yìí.
Ní tí ẹ̀ mọ̀ pọ́ mọ́ láàkéwù.
Ní ẹ wọ̀.
Àfi gbàgì tó lọ dìmọ́ láàrin èèyàn mọ́ ní àáfàá mi náà tiẹ̀ tó já sí abẹ́ náà náwó fófújì.
Ilé mi wọ̀.
Bóyá jálàbí sì payín pọ̀.
Wàláì ìlú tó wù mí lè mi lọ.
Kò sí ní ọdún kan kí Súlẹ̀ Àlàó má lọ sí múra lẹ́ẹ̀mejì, yọ lọ nú àwẹ̀, yọ lọ múra Dìsẹ́mbà. Kódà wọ́n ti mọ̀ lò tẹ́lẹ̀ aláago tí mọ̀ lù wọ́n máa bá fi yàrá rẹ̀ lẹ̀.
Tí mò ń tẹra mọ́ṣẹ́.
Wá ní gbogbo rẹ̀ ò ní dájọ́ sí la.
Àlàó Adékúnlé. Ọ̀rẹ́ mi kan ti sọ fún mi rí lọ́dún kan.
Ọlọ́run dáhùn fún ọmọ ẹ̀, Ọlọ́run dáhùn lára rẹ̀.
Ó sọ kò pọ́ sílẹ̀ mọ́nà.
Ẹ̀hẹ́n, nígbà mo sọ pé 500 péré àǹkárá mo fẹ́ tọ̀.
Tílọ́ tílọ́ tílọ́.
Wọn ò fẹ́ kó ju 500 èèyàn lọ, èèyàn ni mò ń fẹ́ mi ìfẹ́rò.
Ǹjẹ́ kò yọ?
Sínà wá pè mí gẹ́gẹ́ bíi mọ́níjà mi.
Ò lè yọ.
Alhaji Ọlá Akéwù, àwọn náà pè mí. A ṣe mítìnì pẹ̀lú ọmọ mi Bọ́lájí.
Adékúnlé.
Rọ́pò Star.
Jẹ́ lọ́jọ́ tí mo.
Kí lẹ rí sí i wípé n tá a fẹ́ ṣe yìí? Bọ́lájí ní ẹsíkìsà, ṣé mo lè sọ̀rọ̀?
Bá ti gbòòjọ́ lọ́wọ́ ẹ̀.
Òun sì máa tijú ni, kì í fẹ́ wojú mi.
Wà mú tí a.
Ó ní ẹ̀sà èrò 500 ó kéré o.
Ó gbòòjọ́ lọ́wọ́.
Àbá tí má gba jọ́gọ̀ ńlá, kékeré là bá gbà wípé kérò yẹn ó lè sùjọ́ díẹ̀. Rọ́pò ní à ó dé, Rasidi Àyìndé dé.
Mo ní ìdí èmi.
Rasidi Àyìndé dé. Àwọn díẹ̀ ó lọ dúró síta o, àwọn díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ dúró síta, ẹ jọ̀ọ́.
Kọrin lówó máa ní ìbámu láti.
Alhaji Rasidi nìkan ni kó dúró sínú ilé, ẹ jọ̀ọ́.
Níwálé.
Àwọn bàbá ẹ̀dá ń bọ̀, àwọn èrò ń bọ̀, inú ilé yóò sì ní gbà á.
Owó ṣeré ó pọ̀.
Àwọn ọlá akéwù, Rọ́pò Star, Bọ́lájí Bámbam pẹ̀lú Sínà, àwọn náà lolùbádámọ̀ràn.
Àlàó máa rí bá.
Wọ́n wá ní ẹ̀yìn kíní táwọn fẹ́ ṣe yìí.
Ìgbà kan.
Kíní táwọn fẹ́ ṣe yìí.
Èmi wọ̀.
Ọlọ́run yọ Rasidi Àyìndé, mo ti bọ́ ọ̀ràn àǹkárá mi.
Kan bá dọ̀tí màá wọ̀ kejì.
Ẹ rí ní wá ní ẹ̀sìkìsà, 40 years lẹ fẹ́ ṣe o, 40 ọdún lẹ fẹ́ ṣe o. Báwọn èèyàn bá rérò nù hall, wọn ó believe pé bẹ́ẹ̀ ṣe mọ náà nù o.
Kọrin mi sọ̀tà lẹ́nu.
Mo ní ṣeéṣe lẹ́yìn òní ọ̀dà ẹ máa ta ńgbà ó di wọ́n ta àǹkárá 500 tán, òun ní ẹ tẹ̀síwájú.
Ọlọ́run.
Ẹ̀sìkìsà, ó ti di 1,000.
Wọ́n sọ
Mo ní ẹ tẹ̀síwájú, ó ti di 1,500.
Láìka.
Mo ní ẹ tẹ̀síwájú, ó ti di 2,000.
Ojú mi.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ń sọ mi lóhùn pọ̀.
Lọ́wọ́ yìí, aṣọ tó wù.
Béèyàn bá fẹ́ ṣoògùn owó.
Ìsẹ́nà tó wù mí lè mi á lò.
Nínú onífújì tẹ́ ẹ lè pè tẹ́ ẹ mú àǹkárá Ẹ jẹ lọ láyé.
Wọ̀. Tó wù mí lè.
Ẹ pé àwọn tó mú mi gba yìí ń jọ yẹn.
Wàláì ìlú tó wù.
Súlẹ̀ Àlàó Màláíkà, Rasidi Àyìndé, Tájù Àyìnlá Abíọ́dún system.
Ọlọ́run o.
Rasidi níjọ́ tá a ti mọ́ra láti bíi 36 years.
Dẹ́kunlé ibi tọ́lá mi dé.
Ó fún mi lówó tí ò fún mi rí láyé.
Àdìbà o.
For the first time in history. Wọ́n á máa fún mi lówó nígbà tí ò sí nǹkan kan o, tá a jọ láyé ìgbà tá a jọ ń sa lálùmọ́lẹ̀. Mọ̀rántí ìgbà tá a gbé lọ Àkúrẹ́, tá a gbé Elémùrè ní jòbí iná lákùrẹ́ jọ náà láyé Elémùrè, tá a gbé Rasidi aláwa náà ní star kan nìbàdàn tó bá kojú rẹ̀, ìwọ bàbá yìí, ìwọ bàbá tó ń kọrin ìbílẹ̀ yìí, ó ní a lọ gbé wa làbá gbé Alhaji Rasidi pàdé ẹ̀. Èrò ọjọ́ náà bad. Ah, Rasidi mú wa gba yìí pọ̀, wọn ò fẹ́ jọ́ parí eré agbègbèyìn fẹ́ǹsì ni toró lòun ọ̀ padà àbàdàn.
Aláì.
Aláàtìgbò tẹ́ẹ̀lì ilẹ̀ ní ìyá Agodi ti bá ń ṣe ń jẹ́ lẹ̀.
Lójú wọn ló ṣe wọ́n lajú wọn sílẹ̀ mọ́ kọ́.
Ọ padà síbàdàn ńjọ́ náà. Agbáyì bí òṣùmàrè.
Ẹ wò ló.
Ṣùgbọ́n owó tó fún mi níjọ́ Sunday kò fún mi rí for the láti 36 years tá a ti mọ̀ra.
Èmi náà.
Orun mọ́ mi lápò, orun mọ́ mi lápò, owó kékeré mo pè é.
N ó di ibi lọ.
Ọlọ́run ni ọ̀jẹ̀ ń pẹ́ nìkan bá ń gbọ́ ọba ń kó lọ́wọ́.
Láyé má rẹ̀.
Bẹ́ẹ̀ bá ń ṣe ìnáwó, ẹ mọ̀mọ́ ṣàfojúdi o.
Níláyé máa di.
Ẹ pé gbowó yẹn lọ́wọ́ wọn kó o kíìpù ẹ̀.
Ọlọ́run ló mọ̀ nẹ́ẹ̀sì.
Bólúwa rẹ̀ ọ̀bá ṣe lọ lùsì owó ńlá nìyẹn.
Tó mọ́tò mọ́rọ̀.
Táyé Currency.
Kì má pẹ́ pàdé ẹ̀.
Wọ́n ń polongo rẹ̀ pówó ti dé, Ọlọ́run ti dé sọ́dọ̀ rẹ̀ ní ń ọ̀ gbàgbọ́.
Má pẹ́ pàdé ẹ̀.
Ó wá fi hàn mí pé Ọlọ́run ti dé lóòótọ́.
Lóde ọ̀rẹ́ mi.
Níjọ́ Sunday láàárọ̀ kùtùkùtù aago 6.
Ó ń bọ̀.
Wọ́n ń kànlẹ̀kùn lé mi gbàgbàgbà.
Lóde ọ̀rẹ́.
Security wa sọ fún mi wípé wọ́n ní látọ̀dọ̀ Táyé Pàṣọ.
Ń bọ̀.
Táyé Currency.
Àtọ́dọ̀ lọ ní ìgbà ń lò.
Mo bá jáde, bọ́yá kọ́mọ̀ ṣe pé màálù lọ́mọ yìí mú wa, màálù mọ̀ ti pọ̀ ńlẹ̀.
Ébà.
Táyọ̀ ń dà, Táyé tí ń wá mi dà, wọ́n ní representative ẹ̀ ni.
Ajá ẹ̀ orí mi o. Lójú àrígbà.
Ẹni ẹ bá gbé báàgì ńlá gbàmù.
Ìpè ìgbà.
Ọ̀gá ní ń gbé fún yín. Kí lè léyìí? Ó di gbogbo owó téèyàn máa ná, owó tuntun láyé. Gbogbo owó téèyàn máa ná ní Nàìjíríà tuntun tuntun. Gbogbo owó tí mo ná níjọ́ yẹn, gbogbo owó tí mo ná níjọ́ yẹn, Táyé Currency ó jẹ́ kí n fowó kọwọ́ tèmi tí mo ṣẹ́ o. Owó tiẹ̀, owó tiẹ̀. Kódà àná tán. Kò ní tán fún ọ Táyé Currency, bí wọ́n ṣe ń pè ọ́ lólówó, ò ní padà dolo. Kọ̀ wá o, ó lóde ní Ogun State.
Ìgbà tí ó tó.
Ó sọ fún mi lórí fóònù pé ọ̀nà Ogun State ló ń wà báyìí.
Ìgbà tí
Pé eré àárọ̀ mọ́sàn-án làwọn ní.
wọ́n sí àárín.
Alhaji Rasidi Àyìndé léré ní Mọ̀pó. Nígbà mo tiẹ̀ kọ́kọ́ rí àtàwọn sàábé rẹ̀, ọkùnrin tí ọ̀wà nkárà ǹjọ́ fẹ́ dọ́gbọ́n ṣe mí lójú sí ìkọ́ ẹ̀. Ọwọ́ quality aṣọ alálùbáríkà. Ah, bàbá ti dé, bàbá ti dé.
Dẹ́kunlé ìgbà tójú.
Bàbá ti dé, wòlíì mi ti dé, wòlíì olókìkí àgbáyé.
Àwọn sí àárín.
Bàbá ẹ̀dá ẹ̀ máa wọlẹ̀, bàbá ẹ̀dá ẹ̀ máa wọlẹ̀, inú bíi báyìí kún.
Ó lẹ́bi tó.
Àmọ́ ṣe lọ́kọ̀ọ̀kan èjèèjì ní kálukú ọmọ jáde. Bàbá, ẹ bá ń gbé 5 million yẹn fún bàbá, ẹ gbé 5 million yẹn fún bàbá, bá mi ẹ yẹ̀ wò. Bàbá wòlíì, ẹ̀yin àtọ́lọ́hún àti Jésù lẹ́jọ́ paṣẹ́ pọ̀ o. Bí bá bọ́wá yìí pé wọ́n bá jọ plan rẹ̀, ẹ tiẹ̀ kókè, kò nídìí, kò nídìí, kò nídìí. Bẹ́ẹ̀ yẹn bá rí ọjọ́ lọ náà, bọ́lọ̀ ń bá rí ọjọ́ èèyàn náà ò rí ọ.
Ti dé ní.
Ló jẹ́ kó máa dúpẹ́.
Rosco yóò fẹ́ sọ̀rọ̀ jù.
Ọmọ Musa lè pariwo.
Kó 5 million yẹn jáde, bàbá ṣe bí ọba ti dé. Kábíyèsí Olódùmarè.
Ìkúnlẹ̀ mi máa dé bọ̀.